TV, ẹ máa wò ó ní gbogbo ìgbà. Ọgbọ́n wà ń bẹ̀, wọ́n kọ́ni lọ́gbọ́n, wọ́n fúnni lórí. Àríyá TV tiwantiwa ni. Èmi Ìyábọ̀ Òkú, mo fọwọ́ sọ̀yà gbẹ́mù, ẹ máa wò ó Àríyá TV, ẹ ó sì máa gbádùn ẹ.
Orúkọ mi ni Owólabí Ọlálékan, tí gbogbo èèyàn mọ̀ sí Olórí Ẹbí. Àríyá Tẹlifíṣàn, tẹlifíṣàn tó dáa ni ò, kí gbogbo wa ẹ jẹ́ ká máa wò ó, ó ń kọ́ni lọ́gbọ́n. Àríyá Tẹlifíṣàn fún gbogbo èèyàn.
Àríyá TV, ah, ẹ máa wò, ẹ máa flenjọ, kẹ máa gbẹ́sẹ̀, kẹ máa gbé body.
Àríyá TV, ẹ bá àwọn sinimá tí wọ́n kó sórí ẹ̀, sinimá tó mature, tó superb. Ẹ bóyá àwọn tó artist tó wà níbí kan ṣe artist wọ́rọ̀wọ́rọ̀ tó competent, tó gbóúnjẹ fẹ́gbẹ́, tó dẹ̀ tó gbà ọ̀gbọ́n. If you love this TV, go and watch it and you kí ni we bow. We love you all. Mwah.